Aláròye máa wí o.
Wọ́n ti mú Abubakar Malami, mínísítà ètò ìdájọ́ láyé ìjọba Buhari. Èyí lẹ̀sùn tí wọ́n fi kàn án. Kò dájú pé Abubakar Malami, mínísítà ètò ìdájọ́ nínú ìjọba Muhammadu Buhari, yóò tètè bọ́ nínú ẹ̀sùn ìwà ọ̀daràn tí wọ́n fi kàn án o. Ó ti sun oorun ọjọ́ kejì láhàámọ́ àjọ tó ń gbógun ti ìwà ìbàjẹ́ àti ṣíṣe owó ìlú mọ̀kùmọ̀kù lórílẹ̀‐èdè yìí, ìyẹn Economic and Financial Crimes Commission, EFCC, ẹ̀ka tìlú Àbújá báyìí. Kò sì tí ì jọ wípé wọ́n máa tú u sílẹ̀ bọ̀rọ̀. Lára àwọn ìwà ọ̀daràn tí wọ́n torí rẹ̀ mú ọkùnrin yìí ni wípé ó ń ṣe onígbọ̀wọ́ fáwọn agbésùnmọ̀mí tí wọ́n ń da omi àlàáfíà orílẹ̀‐èdè yìí rú. Wọ́n tún ní ó gbọ́dọ̀ ṣàlàyé ibi tí ó kó 300 ó lé díẹ̀ mílíọ̀nù owó dọ́là, ìyẹn owó olóògbé Sani Abacha tíjọba òkè òkun dá padà fún wa, àti mílíọ̀nù 22 dọ́là tíjọba orílẹ̀‐èdè Gẹ̀ẹ́sì dá padà fún ìjọba Nàìjíríà. Wọ́n tún ní ó gbọ́dọ̀ ṣàlàyé ibi tó ti rí bílíọ̀nù 10 náírà tó fi dá okòòwò sílẹ̀ nípínlẹ̀ Kebbi láìpẹ́ yìí. Aláròye gbọ́ wípé nígbà tí Malami kò rí àlàyé gidi kan ṣe sí ẹ̀sùn tí wọ́n fi kàn án, àwọn òṣìṣẹ́ àjọ EFCC bá tún ní kó sun oorun ọjọ́ kejì lọ́dọ̀ àwọn, nítorí tí wọ́n kàn án nípa fún un pé ó gbọ́dọ̀ ṣàlàyé lẹ́kùn-ún-rẹ́rẹ́ fáwọn nípa ẹ̀sùn tí àwọn fi kàn án náà. Àmọ́ ṣá o, Malami pàápàá ti sọ̀rọ̀. Ohun tó sì sọ ni wípé kò sóòótọ́ kankan nínú ẹ̀sùn ìwà ọ̀daràn àti ìwà ìbàjẹ́ tí EFCC fi kan òun rárá, pàápàá jùlọ ẹ̀sùn tí wọ́n fi kan òun wípé òun ṣe onígbọ̀wọ́ fáwọn afẹ̀míṣòfò, nítorí pé òun mọ òfin, òun kò sì ní rú òfin orílẹ̀-èdè yìí láé. Ọ̀kan lára àwọn òṣìṣẹ́ àjọ náà tó bá àwọn oníròyìn sọ̀rọ̀ nípa ẹ̀sùn tí wọ́n fi kan Malami, ṣùgbọ́n tí kò dárúkọ ara rẹ̀ síta nítorí ìdí pàtàkì kan, sọ wípé kò dájú pé Malami máa tètè kúrò lọ́dọ̀ àwọn, nítorí tí àwọn ọ̀gá òun kò tí ì gba àwọn àlàyé tó ṣe gbọ́ rárá, àti wípé wọ́n gbàgbọ́ wípé ó lẹ́bọ lẹ́rù dáadáa. Ó ti sun oorun ọjọ́ 2 lọ́dọ̀ wa, wọ́n sì ń béèrè àwọn ọ̀rọ̀ kan lọ́wọ́ rẹ̀, ṣùgbọ́n kò tí ì rí àlàyé gidi tó lè fi ṣe onídùúró fún ara rẹ̀. Bẹ́ẹ̀ kò sẹ́ni tó fẹ́ ṣe onídùúró fún un lórí ẹ̀sùn tí wọ́n fi kàn án. Àmọ́ ṣá o, Abubakar Malami náà ti tako ìròyìn ọ̀hún pé kì í ṣe òótọ́. Ó ní kò sóhun tó jọ bẹ́ẹ̀ rárá wípé òun ṣe onígbọ̀wọ́ fáwọn agbésùnmọ̀mí lórílẹ̀‐èdè yìí, àti pé funfun lọ́wọ́ òun mọ́ lórí ẹ̀sùn tí wọ́n fi kan òun náà. Adéwálé Adéoyè ló ṣe àkójọpọ̀ ìròyìn yìí fún ìkànnì Aláròye Online TV.